Hi everyone, how you doing? Hope you're having a wonderful day. The Imakun Omi Festival, the main festival, which is the Okoshi Festival, is about to start. So the one in the morning is just the preparation where they go, where they do all sorts of things, which includes prayer and all. Now is the main festival, the main celebration. Okoshi Festival is about to start. Loads of crowds, loads of people everywhere. And this is the culture, this is their heritage, this is the belief. So I'm here to share with you guys. Enjoy Okoshi Festival. You can see the difference between yesterday and now. The crowd is massive now. Drinks everywhere. Wow.
Ṣẹ́gun Olújìmí tó ń bẹ́ ń tọ̀rẹ̀. Ìmàkú àgbọ̀ dìdí ọba wa. Kábíyèsí Ògúnlájà. Ògúnlájà. Bàbá ti ní ọmọ kẹrẹ lẹ o. Olú ọ̀ka ètò. Ìbàdí Lẹ́kì ẹ̀rí à ọ̀nà ládùúgbò wa. Àbí ọkùnrin onímọ̀ èrò yà wá, èrò yà wá o, ọkọ̀ sí máa kún mi.
Òun rè déwé o. Èmi ọmọ rẹ̀ kùtọ̀ rẹ̀ bá bá rọ̀bá tó lọ́ fà rọ̀bá gẹ́gẹ́gẹ́rẹ́ rí bá ìtàn òun rè o. Àwọn ọmọ ìtọ́ bólóbóló ọ̀gbẹ̀rì bá wọ̀. Tọ́ gbẹ̀rí ìwọ̀ omi kúdé àwòrán wọ̀. Kérò wá wò, kérò wá wò. Èrò wá wò. Ìwé tani, ìwé tani. Kérò wá wò, kérò wá wò.
Kí bàbá wa Honourable Adékúnlé, member House of Assembly, member House of Assembly Ogun State, ẹ káàbọ̀ síbí. Kábíyèsí náà ti wà níbí.
Dédé ọmọ Makun Ọ̀ṣọ́bíà o. Ká máa fẹ́ níṣẹ́ o.
Èmi eré.
Ìwé tani, ìwé tani.
Ìwé tani.
Gómìnà wa ní Dàpọ̀ Abíọ́dún, gómìnà Sunday Igboho.
Tó wà ní lónìí. Inú mi dùn pé ẹ fi ojú méjèèjì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí lónìí. Láti lọ jíṣẹ́ fún Dàpọ̀ Abíọ́dún pé Makun tẹ́lẹ̀ kọ́ ni ó wà nísìnyí o. Ẹ ti kó Makun ṣe, ẹ ti sọ Makun di small London. Síbẹ̀síbẹ̀ náà, ẹ bá wa sọ fún pé èyí tó ṣe ò tí tó o. Yínníyínní yóò waterside. Lẹ́yìn náà wá wo bíbá ilé mi, ẹ̀rí bá ṣe ń ṣe wàhálà láti àárọ̀ pé kí àwọn èèyàn wa gbogbo àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ lẹ́ẹ̀kan tí bá ní kí tún máa padà síbẹ̀, á take time wa. Ẹ̀yin ọlọ́kọ̀ṣì, mo kí yín o, ọmọ máa kọ́ ọ̀ṣẹ́ bí a o, ẹ máa bẹ̀ níṣẹ́ o, ìwé tẹ́ni, ìwé tẹ́ni. Kábíyèsí fún Ọ̀kọ̀ṣì Makun Festival àti ṣe àti ṣe àti ṣe àti ṣe. So ẹni lẹ́nìí ẹni láti ṣe ẹ̀yin ọ̀dẹ̀ nígbà lórí ìkówó gẹ́gẹ́ bí bàbá mi àti ná láti lọ́jọ́ tí
People still going this way. There are still loads of people here. It's been fun so far. How are you? Mommy, thank you.
How you doing now?
Fine, fine, fine. Let me give you a nice shot together. So we have the crowds, man. This festival is getting huge, really getting huge. And soon there will be, this place is going to be like a stadium where people can sit down comfortably, where they can watch the Okoshi Festival without disturbing each other. Because right now, there are a lot of people and people are hard to control. So that is the launching they are doing today, just to support the community, the village. The crowd is huge and the festival is getting bigger every year.
Tẹ́ ẹ rán wa lágbára Ọlọ́run nínú àánú ẹ̀, bóyá tí ẹ̀ náà bá máa kọ application letter padà sí ọ̀dọ̀ gómìnà fún ohun tí wọ́n ṣe ẹ̀ tún highlight àwọn nǹkan tí ẹ tún bìlí.
Ti Ọ̀ṣun State, bàbá Oníbodè, mo kí aláìlú àkọ́pẹ́ àwọn alápọ̀tọ̀ Àwùjalẹ̀ ni mo kí o, bàbá Alárìígẹ̀. Ẹ̀yin olórí méjèèjì, mo kí ń bẹ̀ yẹn o.
Ẹyẹ máa bọ̀.
Olórí one, olórí two.
Aláyélúwà. Bá mi lásàlẹ̀. Ẹ ṣé bàbá. Àtọ́ fún wọn. Kábíyèsí aláyélúwà. Ọ̀túnba gbogbo ọmọkùnrin. Tí Ṣẹ́gun Sáúdí Kẹ́ńdẹ̀, ààrẹ bọ́ba jókòó, ẹkùn bàbá àbèjì. Máyégún aláṣẹ òmígà kò tó pọ̀. Máyégún tuntun. Ẹ̀yọ̀ ní Adó ní Adò. Ẹ̀yin ẹ bèrè ẹ̀yọ̀ tó ń bẹ ní Adò. Bàbá àbèjì Ṣẹ́gun Sáúdí.
Ẹ mú kí ni wá jọ. Ẹ mú wá.
Ẹ bá dá ẹ̀ lójú, wọ́n máa ma fi a fẹ́ ṣeré ìbílẹ̀ ní wa. Obìnrin tó bá ti dá ẹ̀ lójú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣeré ìbílẹ̀ ní wa bó ṣe ń ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí.
Ẹni bá máa jùgọ̀. Oyè, oyè, oyè. Oyè, oyè. Yíde, yíde, yíde.
Ogun lè yí o.
Yíde, yíde, yí.
Lè yí àjàmọ́ o. Ayé gbó.
Olóyè jàre o. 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 Ó jàre o. Olóyè jàre o. Ó jàre o. Ó jàre o. Ó jàre o. Ó ti jàre o. Ó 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 jàre o.
Kábíyèsí mo ṣe o. Ẹ jàre o. Ẹ jàre o. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Kúrúfẹ́ mọ́ ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò mọ̀rẹ̀mọ̀rẹ̀ kúrúfẹ́. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Fẹ́mọ̀ ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Ọ̀dọ̀ kàlàkùlẹ̀ ọ̀dàrẹ̀ yóò. Wada, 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 wada,
This is the beauty of Nigeria culture. This is the beauty of Yoruba culture. This is the beauty of Ijebu culture. And this is Imakun Omi. And this is Imakun Omi Festival, the Okoshi Festival, which is the main festival. The festival is about to come to an end. Stay tuned. Keep enjoying.
Yes.